Káàbọ̀ ọdún tuntun tó wọlé, ṣe dáadáa ló dé, àti retí rẹ̀. Ọpẹ́ ràbàǹdẹ̀ fọlọ́dúnmarè tó jẹ́ ó bá wa láyé ń bí. A wà láyé, a tún wà láàyè ire. Ohun ojúrí nínú ọdún èṣí kékeré kọ́ kò ṣe ròyìn tán. Àìmọye ìjàmbá ló ṣe wípé orí ló gbé wọn fò wá dá, tàbí táwọn ajínigbé ní ká wí. Ọba òkè ló gbà wá lọ́wọ́ wọn. Wọ́n gbìyànjú títí bíi káyàlá gan-an, Olúwa ni ò fún wọn ṣe. Torí èyí la ṣe ń fọpẹ́ fọlúwa, àní torí èyí la ṣe ń gbóṣùbà kàǹkà fọ́ba nínúure. Òun ni ò jẹ́ kóṣù kìíní ó ní wá lára, kò jẹ́ kóṣù kejì ó jìn wá sọ́fìn, kò jẹ́ kóṣù kẹta ó ta wá sígbó, kò jẹ́ kóṣù kẹrin ó rìn wá bí iṣu. Oṣù karùn-ún, ọba òkè ò jẹ́ ó rún wá wẹ́wẹ́, kò jẹ́ kóṣù kẹfà ó fà wá ya. Oṣù keje, ọba ò jẹ́ ó fi wá ṣe jẹ, kò jẹ́ kóṣù kẹjọ ó jọ wá dànù bí èlùbọ́. Oṣù kẹsàn-án, ìyẹn sàn wá sóhun re, kò jẹ́ kóṣù kẹwàá ó wà wá lọ sájùlé ọ̀run. Oṣù kọkànlá, ọba ni ò jẹ́ ó kọ wá nílà ibi. Lẹ́yìn òrẹ́yìn, ó mú kóṣù kejìlá ó là wá sówó, ó là wá sọ́mọ, àlàáfíà, ọrọ̀ àtàìkú tí ṣe baálẹ̀ ọrọ̀. Ṣé báwa náà rẹ́ nínú ọdún tuntun 2019, 2019. Ará, ẹ bá mi gbóṣùbà ràbàǹdẹ̀ fọ́ba tó ṣe èyí fún wa. Ǹjẹ́ ọdún tuntun tó wọlé, ọdún ayọ̀ la jẹ́. Mo ní lórúkọ Olúwa, a ò ní rí ń gbé sọnù àfi bí ọmọ. Bá a ti náwó la ó máa rí mú, bá a bá yanu wa ó máa rí pé dandan ni. A ò ní ráhùn bẹ́ẹ̀ la ò ní rágó. Ire gbogbo tó wù wá, ọba òkè jẹ́ ó fi lé wa ṣe bùgbé títí ayé àìnípẹ̀kun.